Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́, máa ṣe máa play fún yín. Ẹ wo oríṣiríṣi ọ̀rọ̀ àṣírí, oríṣiríṣi ọ̀rọ̀ ló wà nínú fídíò tí ẹni tú kalẹ̀. Gbogbo ẹ̀ ní ẹ máa ní àǹfààní láti jẹ lórí ìkànnì lẹ́nu. Tó bá yẹ kí gbà ọkọ ní ẹ̀dá fún wa lórí ìkànnì, ẹ bá like, kẹ́ comment, kẹ́ subscribe, kẹ́ share àwọn videos wa, kẹ́ bá lè máa jẹ ìgbádùn àwọn content wa. Ẹ̀sùn kí tí àwa kò bá rí, àwa kì í sọ ìta bá wá síbi láti wá sọ adéka ti wádìí dáadáa lórí ẹ̀ kí àtúwà sọ. Ẹ wò, ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀, ká má fi pa ejò. Jẹ́ ká wo fídíò yìí.
Bí ti bá ẹ ọkọ lọ́mọ, ó ṣọ̀kẹ́. Fún wọn tó ti mọ̀, wọ́n ti deport Ọ̀kanlọ́mọ wá láti Amẹ́ríkà. Ìwọ tó bá sọ pé ah, kò yẹ kó máa fi rú ẹ̀yọ̀ yàn ò ní. Ìwọ tó bá sọ bẹ́ẹ̀, tó bá sọ pé sàbá sàyẹ́dẹ̀ má máa sọ ọ̀rọ̀ yẹn ò dá ò ìbínú Ọlọ́run máa pàyà láyà. Ìwọ tó bá sọ bẹ́ẹ̀, ò ní jèrè tọmọtọmọ. Ìwọ tó bá type ẹ̀ pé kò yẹ ká máa sọ báyẹn, fílẹ̀ náà. Àbó wa ń sọ pé àkí má ṣe bẹ́ẹ̀ fún ìgbésí ayé ẹ̀ máa dojúrú ni. Ìgbésí ayé ìwọ tó ń sọ pé kí n filẹ̀, ó máa dojúrú ni. So fìmílẹ̀, fìmílẹ̀. Ẹnikẹ́ni tó bá ní wọn kì í fi ń yọ̀yàn, ẹ̀ ní jèrè. Ìyàwó mi kú, kí ló ń sọ pa ìyàwó mi? Bàbá ìyàwó mi kú, kí ló ń sọ pa ẹ̀? Èmi, kí ló ń sọ pa mi? So tẹ́mi náà bá wá dúró lórí gbogbo ohun tó ń ṣe báyìí pé Ọlọ́run bá yẹpẹrẹ pátápátá báyìí, ẹnikẹ́ni tó bá sọ pé kí onítọ̀hún kò ní dáa fún onítọ̀hún, ò ní gbogbo tó bá dáwọ́lé máa dojúrú ni. Ẹnikẹ́ni Ọlọ́run ti yẹpẹrẹ Ṣakiru. Wàlẹ̀ ákìbátù lílímù tẹ̀kí iná, wàlẹ̀ ákìbátù lílímù tẹ̀kí iná kó lọ́nà, wàlẹ̀ ákìbátù lílímù tẹ̀kí iná. Ìgbẹ̀yìn ló jà, gbogbo ẹ̀yìn ẹ bó ṣe rí. Àwọn ọmọ Amẹ́ríkà wá ànígbà fún Saheed kó máa bàṣẹ Ọlọ́run jẹ́, ẹ̀mí àló kápá ẹ̀ fà á. Gbogbo fúlẹ́gẹ́ fúlẹ́gẹ́, ìwọ́dà ìwọ́dà bọ́dà wọn náà rà yín dà. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbà pa sókè àlàrà yín dà. Ẹ̀wẹ̀ ọ̀pọ̀ ẹ̀ ti já wa lẹ́sìn. Wọ́n deport Ọ̀kanlọ́mọ láti Amẹ́ríkà. Gbogbo ọmọ Nàìjíríà, he's been deported. Ọ̀kanlọ́mọ has been deported. Ṣakiru Ọ̀kanlọ́mọ, wọ́n ti deport ẹ̀. Èmi ò bẹ́ẹ̀ fa case, èmi ò ní bẹ́ẹ̀, mi ò tẹ́ fẹ́ bẹ́ẹ̀ fẹ́ case, ṣùgbọ́n ìtọ́lọ̀ ti bá mi ṣe fún ẹ yìí, oore wo ti bá gbé ẹ lọ sí ọgbà ẹ̀wọ̀n lórí àwọn ọ̀rọ̀ tó pamọ́ mi kò tó eléyìí tọ́lọ̀ ń bá mi, ẹ̀sán tọ́lọ̀ ń gbà yìí. Ah! Yéé. Ọlọ́run, mo dúpẹ́ mo bá mi dójú tí bàbá ìfẹ́ fáwọn mi lọ́wọ́ ẹ fi mi lẹ̀. Ìyá oníkẹ́ orúkọ ẹ ẹgbà.
Ẹ ṣé sà.
Ọlọ́run ajé máa ta.
Àmì, ẹ ṣé o.
Ẹ lẹ̀, mo fi ẹ ṣe bí sẹ́mi lẹ̀, give away àgbà. Ee, gbowó gbakudi.
Okay, thank you, sir.
Yes, wọn náà gbà, give away là ń fẹ́.
Sir, may God bless you.
Wọn náà gbà.
Long life and prosperity.
Àmín ẹ̀ lọ. Ọlọ́run ajé gbogbo àwọn alábòsí ẹ bàbá mi.
Thank you, sir.
Wàá gbà tí a báyìí.
Thank you, sir. Sorry, sir. Ah, God bless you, sir.
Àmín ẹ̀ lọ. Tọ́lọ̀ ń ṣe fún wa, ń dúpẹ́, mo fi ń dúpẹ́ lọ́wọ́ lọ gàkúdí mọ̀nà.
Thank you, sir.
Sọnù ọjọ́ báyìí kù sí mo yẹn fún wọn lọ torí tiẹ̀ mo yẹn ṣe fi sẹ́bi láì. Ẹ bá ń pe gbogbo àwọn tó ń gba bára, gbogbo àwọn tó ń tajà, kọ́m kọ́m gàkúdí gbàgbàgbàgbàgbà gàkúdí wa kò mọ fún ẹ lọ́wọ́. O tún sọ pé kíni, o tún parọ́. Mo ti fún gbogbo yẹn, o ti pè ẹ tún kù. Ẹ bá mi wo àwọn oníbàárà, mo ń fún, mo ń ṣayé ẹ̀ fáwọn èèyàn fi sẹ́bi láì. Ṣakiru rò pé bọ́ ṣe pọ̀ tó yẹn máa fún gbogbo wọn dé lẹ̀lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo fi dúpẹ́ fọlọ́run. Tó bá pè mí láburú yìí ṣẹlẹ̀ sí, tó bá pè mí ló ṣẹlẹ̀ sí, báwo lẹ fẹ́ fi gbà?
Ah, God bless, sir.
Àmín ẹ̀ là.
Thank you.
Bọ́ ṣe ń pọ̀ tó ní mo máa fún màmá ẹgbà bẹ́ẹ̀ ni wọ́n máa take gbà. Mo ń dúpẹ́ fọlọ́run. I don't give you before. Come out. I don't give you, go away. Take.
Mo ń dúpẹ́ fọlọ́run. Ẹ bá ń wáyé dáhùn jáde. Make you no scratch my motor. Motor one and something million rẹ o. Take. Hey, no spoil my motor, no spoil my motor. Go back. Wọ́n gba inú wọn dùn. Ẹ má ba bẹ̀bẹ̀ náà gbọ́ ìta tẹ́ ń ba bẹ̀bẹ̀. Ó dìrọ̀lẹ́. Ṣakiru, jẹ́ ká fi yókù lẹ́ dìrọ̀lẹ́. Yókù dìrọ̀lẹ́. Sọ́sígbà yókù ó dìrọ̀lẹ́ fún ẹ. Wà àwa la ní sí àgbẹ̀yìn. Sí àgbẹ̀yìn àwa la ní. Ọkọ̀ yẹ ò ní balẹ̀ pìtìpìtì. Òun ló máa pa ẹ́. Ọkọ̀ yẹ kò ní ṣe kí ni? Kò ní balẹ̀. O tó bẹ̀ wọ́n gbójú jáde. Àbọ̀rọ̀ pé bẹ́ẹ̀ mi kọ́ bóyá fake ni èmi ní mi ò lo artificial AI. Nàìjíríà mo wà yìí. Ah, ara ní ti àgbẹ̀yìn. Jẹ́jẹ́ fìlà mi bí fìlà bàbá wa kí lórúkọ ẹ̀? Àlàó sẹ́niyàn. Bàbá Àlàó sẹ́niyàn, bàbá Bọ́lá Tinubu. Bàbá tèmi nìyẹn. Bàtólà àkàmà amúfẹ́lẹ́ àwọn wọn ṣe báyìí. Lọ́jà sóríire jọ́jì rọ̀lẹ́ sàlámà lẹ́kọ̀ọ́ ara mọ́tòlá má wọrí wọn máa gbowó tó bá jùlọ gbogbo ìlà máa fún lówó. Fọkànbalẹ̀ sàlámà lẹ́kọ̀ọ́ ara mọ́tòlá.
Kí wá ló bí ariwo deportation? Kí ló fa ariwo deportation? Kí ló dé tẹ́ ẹ̀ ń ro deportation rò mí àtàwọn ọmọ mi? Kí lẹ̀ṣẹ̀ mi tó le tó yìí? Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ rántí àti bọ̀tán, ẹ̀ẹ́dẹ̀ rántí jọ́kanjọ́kan máa padà lọ bọ́ lọ́hùn. Lóòótọ́ lódodo, ẹ gbéṣẹ́ fọ́mọ obìnrin yìí pé kó gbìyànjú àti bà gbogbo ọ̀rọ̀ òwe mi jẹ́. Ẹ gbéṣẹ́ fún, kò dẹ̀ rántí ìfàyàlúyà láàrin èmi àtòun, kò rántí jọ́tọ́jọ́ ń bú èmi àti ẹ̀ papọ̀, kò rántí gbogbo ọjọ́ tí mò ń ṣe wàhálà lé lórí pé kó lè dọ́lọ́mọ, tí mo dẹ̀ ń sọ fáwọn èèyàn ní kọ̀rọ̀ gbangba pé IVF mẹ́fà tá a ṣe àti surrogate tá a ṣe, ẹ̀ẹ̀kan péré lórówó fílẹ̀ rínú ẹ̀. Gbogbo rìsíìtì IVF tí a ṣe, díẹ̀ rèé ń bẹ́ẹ̀, díẹ̀ rèé, díẹ̀ rèé léyìí inú àwọn rìsíìtì ẹ̀, díẹ̀ lélẹ́yìí ń bẹ́ẹ̀ ẹ́, díẹ̀ lélẹ́yìí inú àwọn rìsíìtì. Ń bọ̀ o, kí ló ń ṣe nẹ́tíwọ́ọ̀kì yìí ẹ́? No, so that àwọn rìsíìtì tá a ṣe kò ń bẹ̀, má lọ pọ̀jù dé o, mi ò ní ìdíwọ́, kò ń bẹ̀ kí mo lọ tẹ̀ náà, lọ tẹ̀ nǹkan mi o, so that ló ń ṣẹlẹ̀. So that àwọn rìsíìtì yẹn pọ̀, bí ò bá tiẹ̀ wá rántí gbogbo nǹkan, kò rántí ọjọ́ tájọ wà ní labour room, ọjọ́ tájọ wà ní labour room tá à ń retí oore Ọlọ́run, tá à ń wá oore Ọlọ́run, tá à ń wá oore Ọlọ́run, tájọ wà ní labour room. Ń bọ̀, yes, ọjọ́ tájọ wà ní labour room, kì í jẹ́ ń gbé àwọn ilé kó ń bẹ̀. Ibẹ̀ lájọ wà ní labour room yìí, lájọ wà ní labour room yìí, tá à ń wá oore Ọlọ́run, tá à ń retí oore Ọlọ́run, tá à ń bẹ Ọlọ́run lórí ohun tá à ń wá. Tó bá ń sọ̀rọ̀ ọmọ, tó bá ń sọ̀rọ̀ ọmọ, ẹni bí mẹ́rin, ẹni bí mẹ́rin, òkú Ọlọ́run ò mà yá lágàn. Tí èèyàn bá di pé Ọlọ́run fún yàn lọ́mọ mẹ́rin, Ọlọ́run àti ṣoore tó pọ̀ fún yàn. Ṣùgbọ́n bó Ọlọ́run ṣe fún mi mẹ́rin tó, mo tún bẹ lọ́run kó lọ́ bá mi dóhun náà lóhùn, kó bá mi ṣe tiẹ̀ náà fún un.
Ló bí gbogbo owó tá à ń ná nígbà náà. Ó pọ̀, àwọn fọ́tò yẹn pọ̀ o, àwọn fọ́tò yẹn pọ̀ o. Jẹ́ kí n mú lè kó ń bẹ̀. Kíyàn má wá rántí gbogbo wàhálà tá a jọ ṣe lórí pé a jọ fẹ́ dọlọ́mọ. Débi pé ọjọ́ kan náà la tún wà ní labour room tí mò ń ṣe àdúrà pé kọ́lọ́hún bá mi gbàdúrà ẹ̀. Ìbóhùn ní lórí bẹ́ẹ̀dì, ìbóhùn ní lórí bẹ́ẹ̀dì yìí tá à ń bẹ lọ́hùn. Ẹ dákun, ṣé obìnrin òun pẹ́ gbàgbé ọ̀rọ̀ ni? Kára àta kan wá sọ fún ẹ pé ó dá aburú báyìí ni kò lọ ṣe fún ọkọ ẹ, tíwọ náà dẹ̀ gbà bẹ́ẹ̀. Ó gbàgbé ọjọ́ tí a ṣe IVF tí mo tún ń bẹ lọ́hùn, gbogbo wàhálà tá à ń ṣe ìyá ó ní kọ́ mò ń kọ́ bí ẹgbọ́ ẹgbọ́.
Ọlọ́run má jẹ́ ó já sásán. Má jẹ́ ó já sásán. Ọlọ́run má jẹ́ ó já sásán. Ọlọ́run má jẹ́ ó já sásán.
Tí mò ń bẹ lọ́hùn lọ́sàn-án lóru, rántí ọjọ́ tí Ọlọ́run gbàdúrà wa, tí ọ̀lẹ ọmọ sọ nínú ẹ, tí wọ́n fún ẹ ní ìró pé mẹ́ta ló wà nínú ẹ, tẹ́ pé ọjọ́ náà ó dákú lọ. Nígbà tó máa tají, ọ̀rọ̀ kan ló sọ lójú. Nígbà tó máa tají, ọ̀rọ̀ tó sọ́njọ́ náà lélẹ́yìí. Gbọ́ ohun tó sọ, gbàgbé ohun tó sọ pé lójú oorun wọ́n ti dá ẹ padà pé o ò gbúdọ̀ ṣe ká, o ò gbọ́dọ̀ bá wọn sí ibi tó ti ń ṣèkà sí bí wọ́n lò ń sọ̀rọ̀ yìí, ẹ gbọ́.
Iṣẹ́ mo lọ sí lọ. Nígbà tí màá padà sílé, mo fi padà. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Kí ni mo fi kú náà? Àfikún astagfirullah, àbí astagfirullah. Mo ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ pé ẹ̀yin máa hùwà ẹ̀ṣẹ̀. Mo yí wọ̀ mí inú mi lọ, wọ́n sọ fún mi. Ṣé mo gbọ́? Mo rí. Mo wà bí mo gbọ́ ni. Ìṣẹ́ tó wà láyé tó ṣe ṣì wà. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin.
Báwa jẹ́ kí adágbọ́n náà bí ilé ọlọ́wà ṣe gbogbo ẹlẹ́ṣẹ̀ ní wàá tọ́lọ́ bá lè ṣàforíjì fún yẹn. Ọlọ́ba lè ṣàforíjì. Ìyá pàdé àìmọ́ ọ̀rọ̀ yìí.
Ẹnu wọ́n wá sọ fún mi, wọ́n ti bá rí máa sọ pé ní funfun. Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn tó wá sílé ayé wọ́n máa fi dúdú pé funfun.
Àìkẹ́.
Mo mọ̀ mí pé mi ì ní kùn mi ní ṣèkà láyé mi àfikún yìí. Torí tí bá ṣe é fún ẹ̀dá tí Ọlọ́run yàn ṣe é wọn ò ní wáyé kí n ṣèkà.
Now, ṣe ti rí gbogbo eléyìí tí mo fi ń wọ̀nyí, mo ń fẹ́ káwọn èèyàn máa mọ ibi tá a bá ìrìn àjò ayé wa dé lórí pé kọ́lọ́run lè bá mi sọ́dọ̀ ọlọ́mọ, kọ́lọ́run lè bá mi gbàdúrà ẹ̀. Ṣùgbọ́n kinní kan tí mo rí ń bẹ̀ ni wípé àwa méjèèjì àgádáǹgodo ni wá, inú wa ò kò. Èmi ni mò ń wá ọmọ, Mò ń bẹ lọ́hùn kọ́ lọ́hùn bá mi fún lọ́mọ, ṣùgbọ́n òun èmi tóun fi ń bá mi lò, ẹ̀mí wípé bóyá nítorí ìwé tóun ní lọ́wọ́ ni mo ṣe ń ṣe ohun tí mò ń torí ẹ̀ ṣe ohun tí mò ń ṣe yẹn. Ẹ dákun, mo wá lonú kan pẹ̀lú gbéyàwó mi àtàjà Kudi. Inú kan tí mo wá lò yẹn, wọ́n wá ń fi ọ̀rọ̀ ìwé wá fi ń threaten mi débi pé àìmọye nǹkan ni mo gbé sára tí mi ò lè sọ fáwọn èèyàn. Mo sọ rí pé Kudi ti pe ọlọ́pàá sí mi nínú ilé yìí, tó ti pe ọlọ́pàá sí mi, tí bá kà mí ní mẹ́ta mẹ́rin, kò ń ṣe ẹ̀mẹjọ tí mo ní àwọn fídíò ẹ̀ lọ́wọ́, torí kámẹ́rà wà, kámẹ́rà nìyẹn nulẹ̀ mi yẹn tí kámẹ́rà máa ń record ẹ̀. Mo ti lọ ṣe ẹ̀wọ̀n odindi ọjọ́ 6 rí látara pé mi ò ṣe Kudi, ó dùn mọ́ ọ̀pọ̀lọpàá sí mi. Ṣùgbọ́n gbogbo kí n tà ń sọ yìí, Ọlọ́run ọba lọ́ba dákẹ́dájọ́. Tọ́rọ̀ bá wá di wípé wọ́n wá lò ẹ̀ fún mi tán dé pé ìwọ náà ló tún sọ fún ẹ, wọ́n ló sọ pé ó sú ẹ, tí mo wá padà ní pé dá mo yọ̀ǹda ẹ, èmi gan ò ṣe mọ́, ò ní wá pa mí. Tó yẹ pé ọ̀rọ̀ òwe tí wọ́n ń lérò pé ìwé yẹn ni pírọ́blẹ́mù, gbogbo tó bá ń wẹ̀ lọ ṣe lórí ọ̀rọ̀ òwe yẹn, àwọn tó wá lù ẹ̀ wá gbégbèsè pé kò bàwé yẹn jẹ́. Ṣé wá rí ohun tó wá bí ariwo yẹn leléyìí? Lẹ́yìn ìgbà tó wá lọ, ó wá gbé àwọn ìgbésẹ̀ tó ní agbára débi pé ó lọ parọ́ mọ́ mi lọ́dọ̀ àwọn èjì rẹ̀ tó kọ lẹ́tà sí wọn wípé èmi wá dọ́gbọ́n gbàwé lọ́wọ́ òun ni, èmi ti padà sọ́dọ̀ ọmọbìnrin tí mò ń fẹ́ tẹ́lẹ̀. Mo ní copy ẹ o, kódà ó copy lọ́ọ̀yà mi, ó wá pa irọ́ tó pọ̀ síbẹ̀. Irọ́ tó pọ̀ yẹn, èsì ohun tí wọ́n kọ fún nígbà náà lọ́hùn tó wá lọ kọ lẹ́tà pé òun ò ṣe mọ́ o, kán yọ orúkọ òun kó ń bẹ́ o, kán dẹ̀ gbìyànjú láti gba gbogbo tó wà lọ́wọ́ mi padà tóun fún mi o. Èsì ohun tí wọ́n kọ fún ni wípé òkè àwọn ti gbọ́ nǹkan tó sọ, àwọn dẹ̀ ti yọ orúkọ ẹ kúrò nínú ẹ̀. Ihun tí wọ́n fún lésì yẹn ló lọ sọ fún àwọn olórí burúkú ẹ̀dá wípé òun ti yọ orúkọ òun kò ń bẹ́ o, ó túmọ̀ sí wípé o ìwé tèmi ti bàjẹ́ ló bí tí wọ́n fi ń pariwo aláǹgbá Amẹ́ríkà. Amẹ́ríkà ló máa kú sí, kò lè kúrò lamẹ́ríkà mọ́. Kí ló bàwí mi jẹ́? Ihun tí wọ́n sọ fún wọn ọ̀tọ̀, ihun tí wọ́n send sí mi ọ̀tọ̀. Ihun tí wọ́n kọ fún wọn yẹn tó fi ọlọ́kàn balẹ̀ yẹn, àwọn náà ni wọ́n send tèmi náà sí mi tó Fèmí náà lọ́kàn balẹ̀ wípé ẹni báyìí ti kọ lẹ́tà wa o, ó ti yọ orúkọ rẹ̀ kúrò ń bẹ́ o, ṣùgbọ́n ohun tó wà lọ́wọ́ ẹ àgbà o, àyọ̀ǹda fún ẹ. Wọ́n lọ ìtàlàyé tí òun ò wá mọ̀ nìyẹn. Ìyẹn ló bí sábàbí aláǹgbá Amẹ́ríkà kò lè kúrò lamẹ́ríkà, aláǹgbá Amẹ́ríkà kò lè kúrò lamẹ́ríkà tí wọ́n ń pariwo ń gbà yẹn torí iṣẹ́ tí wọ́n rán àtẹ̀sí tó lọ fún wọn. Ẹ ṣe lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ṣe wá rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, lẹ́yìn ìgbà tó wá lọ, torí pé ohun tó ṣe ń gbà yẹn ó gbàgbọ́ kó máa àfẹ́ẹ̀tì àwọn ọmọ mi náà. Tó o bá ti ẹ̀rọ tèmi ò ro tàwọn ọmọ yẹn pé tí èèyàn ò bá bímọ, ẹni tí ò bímọ, ẹni tó bímọ ọmọ ló máa sìn, ẹni tí ò bímọ ọmọ ló máa sìn. Tó o bá ti ẹ̀rọ tèmi ò ro tàwọn ọmọ yẹn pé àwọn ọmọ yẹn lè padà ṣe nǹkan tí ò lérò fún ẹ, ó dẹ̀ gbà pé kíkiní yẹn àfẹ́ẹ̀tì àwọn ọmọ yẹn náà débi wípé nǹkan míì wà tí mo tọ́jú tí mi fẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn tẹ̀ ń rí yẹn, ọmọbìnrin yẹn ò fáìlì fún wọn o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn tẹ̀ ń rí yẹn, obìnrin yẹn, ọmọbìnrin yẹn ò fáìlì fún wọn o, kò fáìlì fún wọn o. Èyí tẹ́ ẹ rí tó wà ní US Army, scholarship ló ń lò. Ìjọba Amẹ́ríkà ló fún ní scholarship fún ara rẹ̀, ìjọba Amẹ́ríkà ló fún ara ẹ̀ ni wọ́n fún wèé. A máa wá pretend, àwa máa wá kọ́ ọmọ yẹn sórí social media bí ká pé òun lòun ṣe gbogbo tó gbogbo fáwọn ọmọ yẹn títí tó fi lọ, kò fáìlì fáwọn ọmọ yẹn o. Ìkan tó jẹ́ àkọ́bí mi tí mo bẹ lọ́hun, tí mo bẹ tígbà tó ọmọ yẹn fẹ́ wọ kọ́lẹ́jì pẹ̀lú ẹ̀bẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀, nígbà tí ẹ̀bẹ̀ pọ̀ tó yarí pé òun ò ní ṣe, làwọn tó jẹ́ tèmi tó wà ní Canada ní kí n máa kọ́ àwọn ọmọ ẹ̀bọ̀n Canada kó àwọn máa fáìlì fún wọn. Ọjọ́ tí mo fẹ́ palẹ̀ mọ́ àwọn ọmọ ẹ̀rọ ti Canada ló gbà láti ṣe tàkọ́bí mi yẹn. Tàkọ́bí mi yẹn náà ló tún padà wá lọ bàjẹ́. Kẹ máa wo aburú torí ìwé ìgbélú, kí ló wà ń bẹ́ẹ̀? Ṣèbíyàn kan ló fún wọn náà, ẹni tó fún ẹ̀dá lé ní ó ti kú.
Ẹni tó fún ẹ ti kú nítorí ìwé ìgbélú. Èmi nìkan kọ́ o, ọkùnrin kan wà lẹ́wọ̀n dì í sí yìí o, tẹ́ pé ọ̀rọ̀ ìwé ìgbélú pé wọ́n fẹ́ra wọn rí náà ló padà torí ẹ̀rọ ọmọbìnrin ọmọkùnrin ẹlẹ́wọ̀n o ní Minnesota o. Ọmọbìnrin ọmọkùnrin wà lẹ́wọ̀n dì í sí yìí o, ó wà ní ẹ̀wọ̀n dì í sí nítorí kí ló dé? Nítorí ọ̀rọ̀ ìwé ìtẹ́ máa bàtà yé àwọn ọkùnrin jẹ́ sí ìlú òyìnbó. Kí ló dé? Kí ló le tó yìí? Tọ́ba tó ní mi ò bá dúró tì mí, ẹ wá dúró tí wọ́n plan fún mi, ẹ̀hún kan tó fẹ́ ṣe fún bóṣe tó. Ẹ dákun, tí n bá ní ọba tó ní mi tó jẹ́ Ọlọ́run ńkọ́? Mo dẹ̀ ń pretend tẹ́lẹ̀ gbogbo tó ń ṣẹlẹ̀ tẹ́ni tó ń pariwo yẹn, gbogbo táyà rí yẹn pátápátá, òun ló wà lábẹ́ o. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ti dá mi láre. Ṣé wá rí tàkọ́ bí mi yẹn, ihun tó wá dàrú mọ́ wọn lójú leléyìí, òun ni wípé tó fi kúrò nínú ilé mi ní March 15 ló wá pack ẹrù ẹ̀ kúrò nínú ilé yìí. Tó fi kúrò nínú ilé mi ní March 15 yẹn, kò tí ì rí, kò dẹ̀ ṣẹlẹ̀ pé ó mọ̀ pọ̀ àkọ́bí mi yẹn, Ọlọ́run ti gbàdúrà ẹ̀kọ́ ti níwèé. Kò ṣẹlẹ̀ torí pé ihun tó ti ṣe, ó gbàgbọ́ pé tó bá fi lè affect bàbá, ó máa affect ọmọ. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó lọ lọ́lọ́run ṣe ìyanu tí ó mọ̀. Lẹ́yìn ìgbà tó lọ lọ́lọ́run ṣe ìyanu ní ìjọba Amẹ́ríkà ti mọ̀ wípé olórí burúkú obìnrin lélẹ́ fẹ́ bá tọkùnrin jẹ́ ni. Ìjọba Amẹ́ríkà dá mi lóhùn lórí tọmọ. Ihun tí ò mọ̀ níjọ́ tó wà nínú ilé òun lélẹ́yìí tó ti rí méjèèjì lélẹ́yìí, àkọ́bí mi lélẹ́yìí, èmi lélẹ́yìí, méjèèjì ló ń wò yìí tó yẹ, méjèèjì ló ń wò yìí, méjèèjì ló ń wò yìí tó yẹ, méjèèjì tó ti yẹ mi ní jẹ́ tó ti rí. Ẹ̀yà àti kan tó wà níbẹ̀, ẹ ti rí, ẹ ti rí permanent resident náà pé green card ni. Lóòótọ́ lódodo, mo ti deserve kí n gba blue pálí mi, mo ti deserve kí n gba blue pálí mi, ṣùgbọ́n gbogbo ohun tó ṣe yẹn ló delay blue pálí mi. Ó tún wá ń retí pé kí tọwọ́ mi yìí náà tún bọ́, ṣùgbọ́n Ọlọ́run dojú tì, kò mọ̀ pọ́lọ́run ti parí iṣẹ́ ẹ̀.
Yá, àṣírí ti tú o, àṣírí ti tú o, mo ti fi wọn pa o. Ṣé mo sọ fún yín pé game yẹn yé wa, ó yé wa jura wa lọ? Ṣé mo sọ pé game yẹn yé wa jura wa lọ? Ṣé mo sọ pé ó yé wa jura wa lọ? Fóònù mi làwọn fóònù tó jábọ̀ yẹn fílẹ̀ wọn tẹ́lẹ̀ ìyá pé ó yé wa jura wa lọ. Èmi tí mo sọ fún yín sìn, èmi tí mo sọ fún àwọn rè, èmi tí mo sọ fún yín pé àníṣe aráalé mi, òun ló ń fún wọn ní gbogbo information. Aráalé mi ló ń fún wọn ní gbogbo information. Ṣe ti pé mo ti fi wọn pa ń sìn? Mo ti fi wọn pa. Èmi tí mo sọ pé àníṣe bí kú ilé ò bá pààyàn, tó dé ò lè pààyàn. Kí lè máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa ọkùnrin wípé èèyàn ń gbé o fẹ́ èèyàn lóbìnrin ò ní kó má ro kúrú ẹ̀. Kọ́lọ́hún ṣàṣàánú àwọn ọkùnrin ni. Kí ni mo sọ fún yín? Mo sọ pé jọ́tọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ pẹ̀lú ńgbà tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú P&P láti January. Mo ní pé aráalé mi ni wọ́n ń lò. Mo ní aráalé mi ni wọ́n ń lò. Ṣe ti rí bí mo ṣe ń ṣe program lọ́wọ́ tó ń sìn tí mo ṣe program lọ́wọ́, mo rí pé wèrè ti fò jáde. Irọ́ la bí ó ń pa fòó nínú rọ́, ó ń pa fòó nínú rọ́, ó ti fò bọ́ta. Ọlọ́run wá mú wọn. Ará ilé mi padà jáde lórí program ẹ̀. Kò yà yín lẹ́nu. Kélé máa jẹ́ ẹ̀kọ́ fún yín, kélé máa jẹ́ ẹ̀kọ́ fún yín. Ṣé wá rí ibi tí òun wá gọ̀ sí ni pé ó lérò pé wọ́n nífẹ̀ẹ́ òun ni, kò mọ̀ pọ́n fẹ́ bà tòun jẹ́ ni. Àní mi ń sọ fún yín pé ẹ wọnú ara yín, ẹ wọnú ara yín jù bẹ́ẹ̀ lọ, ẹgbẹ̀rún èèrà yín ò lè gbé ṣúgà. Ẹgbẹ̀rún èèrà yín kò lè gbé ṣúgà. Ṣóye yín? Ẹ tún lọ mobilize jù bẹ́ẹ̀ lọ. Ẹ ní nǹkan kan tẹ́ lè ṣe fún ọmọ Adébáre. Ṣé tí ní ọ̀dà jẹ́ wá já yín? Ẹ jẹ́ ń já yín sí nǹkan kan tí ò yé wọn. Ẹ jẹ́ ń já yín sí nǹkan tí ò yé wọn. Ṣóye yín? Ṣé ti rí ìwọ̀n tí wọ́n ará ilé mi lọ fún wọn ní information tí ará ilé mi fún wọn? Ẹ mọ̀ kí mo sọ fún yín wípé Àwọn ni wọ́n ní pé kó lọ withdraw, kó lè bà gbogbo ọ̀rọ̀ ìwé mi àtàwọn ọmọ mi jẹ́. Tẹ́ bá lọ wo ohun tí Irọ́lábí ń sọ lánàá, Irọ́lábí ó ń pa fòó nínú rọ́ arúgbó boys. Ẹ rí pé fúnra rẹ̀ ó padà sọ jáde lórí àwọn ẹ̀, ó wá control rẹ̀ pé àwọn làwọn ní kó lọ withdraw. Ṣẹ́wádìí kan tí ò yé wọn tó pọ̀ ju tó yé wọn lọ ní wípé ṣẹ́ni lamẹ́ríkà yìí, ah, God bless America, God bless America, God bless America. Ṣẹ́ni lamẹ́ríkà yìí, tí wọ́n bá díẹ̀ níbì kan, wọ́n á lọ tú ẹ̀ ń bò mí. Amẹ́ríkà, tó bá díẹ̀ níbì kan, wọ́n á tú ẹ̀ ń bò mí. Amẹ́ríkà ti mọ̀ wípé nípa ọ̀rọ̀ òwe yìí, àwọn kan máa ń fi àwọn kan ṣe ẹrú lórí ẹ̀, àwọn kan máa ń fi àwọn kan ṣe ẹrú, àwọn kan dẹ̀ máa ń gbèrò aburú lórí ọ̀rọ̀ òwe yìí. Ló fi já sí pé ó ní àwọn òfin kọ̀ọ̀kan tó já sí wípé ẹni tí ò bá pass through gbogbo táwa pass through kò lè mọ̀fin yẹn. Tó yẹ yín, so that tí èèyàn bá gbàwé l'Amẹ́ríkà, tí ẹni tó ń ṣèwé fún ẹ bá ti fẹ́ sọ ẹ́ dẹrú, àǹfààní wà láti sọ fún ìjọba pé ẹni yìí fẹ́ sọ mí dẹrú pẹ̀lú àwọn ẹ̀rí, mi ò ṣe mọ́. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ìwé táwọn ń parí pé ọdún 2 ló wà lọ́wọ́ ẹ̀, ọdún 2 ni, ọdún 3 ni, ọ̀rọ̀ mi ò yé wọn, ó dàrú mọ́ wọn lójú. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ deportation ni wọ́n ń sọ, deportation ìyẹn náà ti dàrú mọ́ wọn lọ́wọ́. Ṣé wá rí nǹkan tí mo wá fẹ́ já wọn sí tí ò yé wọn ni wípé ọjọ́ tẹ ti rán ipe kó lọ withdraw ara ẹ̀ kúrò lórí ọ̀rọ̀ ìwé mi, ọjọ́ tẹ ti rán yẹn, ọjọ́ yẹn ló ti ní access síwèé mi gbẹ̀yìn. The last update tó máa fún òun náà lẹ́jọ́, òun náà ni ó sọ fún yín yẹn wípé òun ti withdraw o. Wọ́n dẹ̀ fún ní acknowledge paper pé ó ti withdraw o. Ṣé tí nǹkan tí ò yé yín ni pé bóun ṣe withdraw yẹn, ó withdraw lórí tiẹ̀ ni. Àǹfààní míì wà tá Amẹ́ríkà fún irú ẹni tó bá ń ṣèwé lọ́wọ́ bẹ̀ pé o tún lè gbé gbà báyìí. Ìyẹn lọ́lọ́run ní kí àwa gbé gbà. Ṣé wá rí ìyẹn, kò lè ní access sí láéláé, kò lè ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, kò lè mọ nǹkan kan nípa ẹ̀. Àìlè mọ nǹkan kan nípa ẹ̀ ló yẹ kó máa lọ pè lánàá, ló ṣe ń pè wọ́n pé, ah, ẹ̀sà ẹ̀sà, mọ̀ pé ẹ̀yin ni o, ẹ̀yin lẹ ràn lọ́wọ́ o, ẹ̀yin lẹ ràn lọ́wọ́ o. Ó tún lọ pé obìnrin kan, bá mi béèrè lọ́wọ́ wọn, ṣáwọn ni wọ́n ràn lọ́wọ́. Kò lè yé mọ́, kò lè yé mọ́, àníṣe kò lè yé mọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, mo rí i pé ó ń parọ́, passport òun tí wà lọ́wọ́ òun. Mi ìná gba passport lọ́wọ́ ẹ̀. Ọ̀n lè gba passport Nàìjíríà, ọ̀n lè gba passport Amẹ́ríkà ní Nàìjíríà. Kò sí ẹ̀ṣẹ̀ tíyàn lè ṣẹ̀ Nàìjíríà, wọn ò lè gba passport Amẹ́ríkà lọ́wọ́ ẹ ní Nàìjíríà. Ṣùgbọ́n case tó ń ṣe lọ́wọ́ wọn, bí ìyá ẹ̀dá ò lè kó Nàìjíríà. Mo challenge ẹ, case tó ń ṣe lọ́wọ́, tó bá kúrò Nàìjíríà, aṣọ tí ẹ ti dáràn. Mi ò fẹ́ gbé àwọn èèyàn débẹ̀ ni. Case àwọn ẹrù mi tó lọ jí, ẹrù mi tí wọ́n tiẹ̀ tó lọ jí, tí ẹ̀ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà, oòrùn bí ẹ̀dá ò lè kúrò Nàìjíríà. Ó lọ́nà gàmúṣòro Nàìjíríà ni. Wọ́n tiẹ̀ pa ni, wọ́n tiẹ̀ pa ni. Passport Amẹ́ríkà tó fi wọ̀n, wàhálà tiẹ̀ nìyẹn. Ṣó yẹ? Tó bá tó bẹ̀ kó Nàìjíríà, máa bọ̀ l'Amẹ́ríkà. Case mi tún dúró díẹ̀ l'Amẹ́ríkà. Ṣebí oní case tó gbé tó títajọ́ ń ṣe lọ́wọ́ l'Amẹ́ríkà, kí ló tó àpíà? Máa bọ̀ l'Amẹ́ríkà, máa bọ̀ l'Amẹ́ríkà. Bó kúrò Nàìjíríà, ọba Amẹ́ríkà, wàá mọ̀ pé wọ́n ti tì ẹ́ pa. Tó yẹ ẹ̀yin náà ti wá rí sí pé ará ilé mi gangan ló wà lábẹ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Èmi tí mo sọ pé pretender ni. Ṣẹ́tírí tí kulé ò bá pani, tòde ò lè pani. Gbogbo tẹ́ ẹ̀ ń rí lórí social media yẹn, ẹ̀yin náà ti pé olórí burúkú obìnrin ló wà lábẹ́. Bọ́tọ́ Ọlọ́run ti ń dájọ́ fún o, Ọlọ́run ti ń dájọ́ fún o. Ṣé yẹ yín? Ó fún ara ẹ̀ lọ́nà gàmúṣòro Nàìjíríà. Ó wá ń parọ́ fún wọn pé òun lòun lẹ́rù tóun lọ kó. Wọ́n ní ìwọ ló nẹ́rù, mú receipt tó fi rà wá, mú receipt tó fi rà wá. Ó rí receipt mú wá. Ok, tó wá sọ pé ìwọ ló ní, bóyá o send owó sí account ọ̀kan lọ́mọ ni ipe kó lọ bẹ́ẹ̀ rà.